Ṣé ohun tí ẹ̀ ń gbọ́ wa ní iléeṣẹ́ Premier FM 93.5, aago 8:30 tìlù, ètò Nurul Islam èyí tí àwọn ọmọ olóògbé Elizabeth Babatunde tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀, wọn náà ní ètò tí a ti ṣetán láti mú wá sí etí ìgbọ̀nyìn. Ẹ̀ máa bá wa bọ̀.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
Bismillah, Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillahi wa ba'd. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba. Atọrọ àlékún kí á ti gé Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa ń kí gbogbo ẹ̀yin olùmọ̀ tẹ́tí gbọ́ wa lákòókò yìí pé ẹ kú ọjọ́ mélòó kan. Ṣé dáadáa nílé wa? Ọlọ́run ó jẹ́ ká máa wà dáadáa. Lọ́la la ilaha illallah. Ètò wa, ètò yín, ètò Ìsìláàmù nì tí í ṣe ètò Nurul Islam ló tún gorí afẹ́fẹ́ báyìí. Ètò tẹ́ ti ń retí tẹ́lẹ̀, tẹ́ wá farabalẹ̀ láti máa bá wa lọ. Èyí tí ẹ sì máa ní wípé ètò yìí máa ń wáyé ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà nípínlẹ̀ Ọ̀yọ́ State wa ń bí báyìí. Kí Ọlọ́run bá kọ́ bá ní sàlékún àforíjì àti ìkẹ́ fún màmá dáadáa náà, gbogbo ohun tó sì fi sílẹ̀ Ọlọ́run ọba dákun má jẹ́ ó bàjẹ́ láéláé. Ní èní, ájì wa, Sheikh wa Hiskil Hamsa Yanyanse ẹni a máa gbádùn nínú ìdánilẹ́kọ̀ọ́ wọn tí yóò dá lórí agbọ́nrin díkìrùllah, ìmọ̀ ṣèrántí Ọlọ́run tàbí ìmọ̀ ṣe ìpèrí Ọlọ́run. Sẹ́sì mọ̀ pé ìrántí Ọlọ́run ó ní oríire ẹ̀dá, ní ìfàyàbalẹ̀, ní ìbùkún Ọlọ́run, ń sì ní àlàáfíà. Kí Ọlọ́run ọba kó ṣe wá ní ẹni tí ó lè máa ṣe ìrántí rẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Bismillah.
Alhamdulillahi rabbil alamin, amarana bi dhikrihi wa wa'ada adh-dhakirina Allaha kathiran wa dhakirat maghfiratan wa ajran 'azima. Wa nashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lah, wa nashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Kana yadhkuru Allah ala kulli ahyanihi sallallahu alayhi wa ala alihi wa ashabihi wa man ittaba'ahu bi ihsan wa sallama tasliman. Adúpẹ́ fún ọba Allah, ọba alágbára, ọba elétò, ọba tí ń tọ́jú gbogbo àgbáńlá ayé. Ọlọ́run ọba ó pa wá láṣẹ kí a máa rántí ẹ̀, ó sì ṣe àdéhùn fún àwọn olùrántí Ọlọ́run ọba, ọba Allah, lọ́kùnrin àti lóbìnrin. Ó ṣe àdéhùn àforíjìn fún wọn àti ẹ̀san èyí tí ó tóbi. Àtèmi àtẹ̀yin ni a máa jẹ́rìí pé kò sí ọba míì tí ó yẹ kí a máa wárí fún, tí ó sì yẹ kí a máa jọ́sìn fún lórílẹ̀ ayé yìí lábẹ́ sánmà yìí ju ọba Allahu lọ. Bákan náà la máa jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrúsìn Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Ìpìlẹ̀ dáadáa òun ló jẹ́ fún gbogbo olùgbọ́ Ọlọ́run gbọ́, torí pé máa ń rántí Ọlọ́run ní gbogbo àsìkò àti ní gbogbo ìgbà. Ìkẹ́ Ọlọ́run lọ Ọlọ́run kó máa bá a, àti òun àtàwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo ẹni tó bá tẹ̀lé pẹ̀lú dáadáa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ní ìbámu sí ìdánilẹ́kọ̀ọ́ èyí tí máa ń gorí afẹ́fẹ́ ní ọjọ́ òní, ìyẹn ọjọ́ àlárúbà Nurul Islam, kí Ọlọ́run bá lékè ọlá kó gbà ní ìjọsìn fún wa àti àwọn ọmọ ìyá wa tí wọ́n ṣe olúgbọ̀wọ́ rẹ̀. Ìdánilẹ́kọ̀ọ́ yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ yóò dá lórí ìmọ̀ràn ọba Allah, ọba tó dá wa, ọba tó mọ̀ wá, ọba tí ó palẹ̀ wa mọ́ nílẹ̀.
Ìmáa rántí Ọlọ́run yìí ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò, àti mímáa ṣe àfọ̀mọ́ Ọlọ́run ní àárọ̀ àti ní àṣálẹ́, oríire ńlá ni fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Èyí tó jẹ́ yí pé ìrántí Ọlọ́run òun ló ń bá sábà nínú ìsẹ̀mí ayé ẹ̀. Tí ayé bá ń sunkún, òun ó máa rẹ́rìn. Tí ayé bá ń banújẹ́, òun ó máa dunnú. Tí àwọn ènìyàn tí wọ́n bá wà nínú ìkanra, ara tí ó máa yá gágá, nítorí wípé ẹni tí ó dìrọ̀ mọ́, ẹni tí ń rántí, òun ni ọba Allah. Tí obìnrin tó bá gbé ọkàn lé ọkọ rẹ̀ pípọ̀ jù, tẹ́ pé onísàrún rántí, onísàrún rántí, òun lọ́gbà kí gbogbo orí ayé òun ni yóò ṣe fún un. Ó ṣeé ṣe kí ìrántí yìí kó padà di òfo nígbà kan, kó di ẹni tí ó máa banújẹ́ láti bẹ̀ wá. Bẹ́ẹ̀ ni ìdàkejì rẹ̀ fún ọkùnrin náà. Bẹ́ẹ̀ ni bàbá tó bá jẹ́ pé àwọn ọmọ ẹ̀ ní sáà máa ń rántí gbogbo ìgbà, ó gbàgbé ọba tó dáa, tó fún lọ́mọ, tó fún lárísìkí, ó lè jẹ́ pé ní tí ó kángun rẹ̀ òun ni ẹ̀ta ìró, òun ni ìpayín keke. Òun ló fi jẹ́ pé ntẹ̀yàn lè máa rántí téèyàn ò ní kábàámọ̀, tádánwò tí ò ní gbẹ̀yìn rẹ̀, tí aburú tí ò ní gbá lẹ́sẹ̀, òun náà ní kéèyàn máa rántí ọba Allah. Torí pé ìrántí Ọlọ́run tatma'innu bihi al-qulub, òun ni gbogbo ọkàn tí dààmú dààbò, òun ní máa fi ara balẹ̀ wọ̀. Ọlọ́run ọba àlekè ọlá, ọba tí máa sọ̀rọ̀ tí kìí ṣẹ́kù síbi kan, ó sọ fún wa nínú alukur'an, ìyẹn suratu Ra'd, ìyẹn Quran 14 ayah 28. Ọlọ́run ọba àlekè ọlá sọ yìí pé alladhina amanu, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba àlekè ọlá gbọ́, wa tatma'innu qulubuhum bidhikrillah, tó jẹ́ pé ẹ̀mí wọn ń balẹ̀ pẹ̀lú ìrántí Ọlọ́run. Ala bidhikrillahi tatma'innul qulub. Ẹ tẹ́tí ẹ gbọ́, pẹ̀lú kéèyàn máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò, òun ni ọkàn fi máa balẹ̀, òun lèèyàn fi máa wà ní ẹni tí ẹ̀mí rẹ̀ tí ó fàyà balẹ̀, tí ìsẹ̀mí ayé rẹ̀ tí ó sì lójútùú. Ẹ ń gbọ́ Ọlọ́run ọba àlékè ọlá gbọ́, tí rántí Ọlọ́run, nǹkan méjì òun ló kó pọ̀ yẹn. Èso tí ó rí kan jẹ́ ń bẹ̀ òun ni pé ẹ̀mí rẹ̀ ó máa balẹ̀. Àìmọye àwọn èèyàn lónìí ni wọ́n láwọn gbọ́ Ọlọ́run ọba àlékè ọlá gbọ́, tó yẹ pé eré tí wọ́n ń sá ó ju eré ẹni tí ò sí lágbo Islam lọ. Ìtọ́fà ni wípé ìgbọ́lọ́ngbó orí ahọ́n ni, ẹ̀mí wọn ò balẹ̀ torí wípé wọn ìrántí ọba tí ń jẹ́ Allah. Kí a máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò, okùnfà oríire àti ìní àṣeyọrí òun ló máa ń jẹ́ fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn. Ọlọ́run sọ eléyìí náà fún wa ní Suratul Anfal, ìyẹn àyà kẹjọ, Quran orí kẹjọ àyà 45. Ọlọ́run sọ pé wadhkurullaha kathiran, ẹ̀yin èèyàn ẹ máa rántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ gbà, la'allakum tuflihun, dájúdájú ẹ di ẹni tí ó jèrè láyé ń bì àti níjọ́ gbèǹde alqiyama. Eléyìí fi rinlẹ̀ fún wa wípé a gbọ́dọ̀ máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò. Ọlọ́run ọba àlekè ọlá ó ń fi eléyìí rinlẹ̀ fún wa pé kéèyàn máa rántí Ọlọ́run ọba àlekè ọlá ìmọ̀ jogún oore ayé àtàlùkìámà fún ẹni tí bá ń rántí Ọlọ́run ọba àlekè ọlá ni. Bákan náà yóò ràn ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ́wọ́ lórí ilé koko ìsẹ̀mí ayé, yóò sì máa kún ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ́wọ́ láti máa tẹ̀lé àwọn àṣẹ èyí tí Ọlọ́run ọba àlekè ọlá ti bá ń pa fún wa. Nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, arákùnrin kan ó béèrè lọ́wọ́ rẹ̀ pé èrè òjíṣẹ́ Ọlọ́run, inna shara'i al-Islam, àwọn òfin Ọlọ́run, ìlànà Ọlọ́run, àṣẹ Ọlọ́run, qad kathurati alayya, ó ti wá pọ̀ báyìí, èyí fẹ́ mọ ọ̀nà tí mo lè gbà tí mo fi lè rí àṣeyọrí ṣe níbẹ̀. Kí ni nǹkan náà tí mo lè máa ṣe tó jẹ́ yí pé yóò sọ mí dẹni tó rí àwọn àṣẹ àti àwọn òfin tó rí múṣẹ? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fún ní èsì padà pé la yasalu lisanuk rotban min dhikrillah, rawahu al-imam Ahmed. Má jẹ́ kí ahọ́n rẹ̀ ó yẹ̀ kó gbò lẹ́ni tí yóò máa rántí Ọlọ́run. Ìyẹn ni wípé ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò òun ni kó máa rántí ọba tí ń jẹ́ Allah. Ìrántí Ọlọ́run yìí ní abala mi, bara'atun minan nifaq, ìmọ̀ ń jẹ́ kéèyàn mọ́wọ́ mọ́sẹ̀ kúrò níbi ojú èjì. Kọ́mọ̀ jẹ́ yí pé mo rántí Ọlọ́run lónìí, ṣùgbọ́n gbà tó bá yá Màá tún lọ tún máa rántí nǹkan míì tó yàtọ̀ sí ọba tí ń jẹ́ Allah. Li'anna wasfa al-munafiqin, torí pé ìròyìn àwọn munafiki òun ni pé bí annahum la yadhkuruna Allaha illa qalila, wọn ìrántí Ọlọ́run àyàfi àsìkò díẹ̀ nínú ìsẹ̀mí ayé wọn. Eléyìí sọ fún wa yìí pé gbogbo ẹni tí bá ti ń rántí Ọlọ́run ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò, irú ẹni bẹ́ẹ̀ àní wà ní balago munafiki. Qala ba'du salaf, ìkan nínú àwọn tí wọ́n jẹ́ aṣíwájú ó sọ fún wa yìí pé alamatu hubbillah, àpẹẹrẹ pé èèyàn nífẹ̀ẹ́ Ọlọ́run òní kathratu dhikri, òní kéèyàn máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà. Fa innaka lan tuhibba shay'an illa aktharta min dhikri, torí pé ìwọ náà o lè nífẹ̀ẹ́ nǹkan kankan nínú ìsẹ̀mí ayé rẹ àyàfi kó jẹ́ pé ìrántí tó nífẹ̀ẹ́ yẹn yọ pọ̀. Bóyá jẹ́ pé kò sí ọmọnìyàn tí ó jí láyé lónìí tí ò ní rántí owó. Ibi tí ọmọnìyàn tó nífẹ̀ẹ́ sí òun ní ń dákọ. A fẹ́ kí a padà ká máa rántí ọba tó dá wa sínú ìsẹ̀mí ayé ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò. Ìyá wa Aisha radiyallahu anha ó ń sọ fún wa nípa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa àṣìṣe rẹ̀ wípé ìmọ̀ rántí Ọlọ́run ni ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò. Hálà kìyàmí, tó bá dúró Ànábì máa rántí Ọlọ́run ni. Wà màṣíyì, tànàbí bá ń rìn lọ ìmọ̀ rántí Ọlọ́run ni. Wà qu'udi, tó bá jókòó ìmọ̀ rántí Ọlọ́run ni. Kódà bó fi ẹ̀gbẹ́ lélẹ̀ ìmọ̀ rántí Ọlọ́run ni. A sì rí i pé ìròyìn yìí ìròyìn àwọn tó gbọ́ Ọlọ́run bá àlékè ọlá gbọ́ ni. Ká tó wá lọ jìnnà, ìrántí Ọlọ́run yìí ọ̀nà wo la gbà tá a fi mọ̀ pé ẹni yìí ìrántí Ọlọ́run? Ìyẹn ni pé gbogbo àdáwọ́lé wa ní àkọ́kọ́ a máa rántí ọba tí ń jẹ́ Allah. Gbogbo mọ̀sí Ọlọ́run á jìnnà sí torí pé a jẹ́ olùrántí Ọlọ́run, olùbẹ̀rù Ọlọ́run. Ṣìnà ṣíṣe, mímọ̀ kówó jẹ, mímọ̀ dàlúrú, mímọ̀ bátọ́mọlàkejì jẹ́, mímọ̀ ṣe kéta, mímọ̀ ṣòfófó, mímọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn, gbogbo àwọn nǹkan wọ̀nyí a máa rántí wípé tí àwọn tá à ń ṣe é sí ọba sí ń bẹ̀, ọba tó dá wa ń ṣe kí ni o, ń bẹ̀ ń bẹ̀. Eléyìí òun ní jẹ́ pé èèyàn rántí Ọlọ́run. Kì í ṣe kéèyàn ní tẹ̀sùbá tó tó bí 1,000 kan àbẹ́gbẹ̀rún 2 téèyàn wá ń fà á, òun ní túmọ̀ sí pé èèyàn rántí Ọlọ́run. Bí àwọn ènìyàn bí wọ́n ṣe dúnrín mọ́ ilé ìjọsìn ọ̀pọ̀ nínú ìsẹ̀mí ayé, ṣùgbọ́n ṣé gbogbo ẹ̀ náà òun lèèyàn fi ń rántí ọba tí ń jẹ́ Allah? Ẹni tí bá ń jìnnà sí mọ́ sí Ọlọ́run, ìrántí Ọlọ́run ni. Ẹni tó bá dúnrín mọ́ mọ́ sí Ọlọ́run, ìrántí Ọlọ́run ni. Pàápàá jùlọ bí Alukur'an bó ṣe gbé wá pé àwọn tí a lè pè ní ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ ní ìgbọ́ Ọlọ́run gbọ́ èyí tó nítumọ̀, òun ní pé innamal mu'minun, àwọn tá a lè pè ní ẹni Ọlọ́run sẹ́pẹ́nà, alladhina idha dhukira Allah, tó jẹ́ yí pé tí wọ́n bá tún rántí Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ wọn wípé Ọlọ́run ó ń ṣe báyìí, Ọlọ́run ó ń ṣe báyìí, Ọlọ́run ó ń ṣe báyìí, wajilati qulubuhum, ẹ̀mí wọn yóò wárìrì, ẹ̀mí wọn máa gbọ̀n, ìbẹ̀rù ó mú wọn wípé Ọlọ́run ọba yìí ọba tó tó bẹ̀rù ni. Ìrántí Ọlọ́run yóò lọ ní abala yìí, kò ní jẹ́ ọ̀rọ̀ tí a máa wí lórí ahọ́n nìkan ṣoṣo, gbogbo oríkèéríkèé ara wa òun ni ó máa rántí Ọlọ́run. Ọwọ́ tá a fẹ́ nà ṣébi tọ́lọ́ ní à nà sí, síbẹ̀ la nà sí. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ ṣé ń tọ́lọ́ ní à sọ, ṣé ń là ń sọ. Ọ̀rọ̀ àlùfànṣá, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tí ó lè ba nǹkan jẹ́, ẹyin lóhùn tó bá ti bọ́lẹ̀ kò ṣeé kó mọ́. Gbogbo tọ́lọ́run bá lékè ọlá tó léwa jìnnà sí, a gbọ́dọ̀ gbìyànjú láti jìnnà sí ni. Ọlọ́run bá lékè ọlá ó fi eléyìí òun rinlẹ̀ fún wa. Nínú ọ̀rọ̀ míì nínú Alukur'an, Ọlọ́run bá lékè ọlá ń sọ fún wa ní Quran 22 ayah 35, Ọlọ́run bá lékè ọlá sọ yìí pé wabashiril mukhbitin, ẹ fún àwọn tí wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, olùsìn Ọlọ́run, ẹ fún wọn ní ròdùnú. Àwọn wo ni? Alladhina idha dhukira Allah, àwọn tó ṣe pé tí wọ́n bá rántí Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ wọn, wajilati qulubuhum, ẹ̀mí wọn yóò máa wárìrì ni. Ìrántí Ọlọ́run ó pàtàkì nínú ìsẹ̀mí ayé ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Nínú àwọn nǹkan èyí tí ìrántí Ọlọ́run yìí tí ó lè ṣe fún wa ní oore, òun ni pé í máa ń fi ẹsẹ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn rinlẹ̀ gbẹ́ngbẹ́ng nígbà tí àwọn àdánwò bá dé. Kárántí pé Al-Qur'an sọ fún wa yìí pé wasta'inu bis-sabri was-salat wa innaha lakabiratun illa 'ala al-khashi'in. Ẹ̀yin èèyàn, ẹ wá ìrànlọ́wọ́ bíbí àbùkátà yín bis-sabr, pẹ̀lú kẹ́ ní sùúrù, kẹ́ látẹ̀mọ́ra tàdánwò kan bá dé. Ẹ rántí Ọlọ́run, ẹ rántí àwọn èèyàn tí Ọlọ́run ti fi àìmọye àdánwò tí ó ti fi kàn, tó yẹ pé orí pé wọ́n ní sùúrù, wọ́n rántí Ọlọ́run, Lọ́lọ́run ọba àlekè ọlá sípayá àdánwò yẹn lọ, tó sì wàá mú dáadáa tó dáa ju èyí tí wọ́n ń bá yí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó mú wá bá wọn lọ. Lọ́lọ́run fi wá ń sọ fún wa yìí pé ìta lè nà sí ni yìí pé wasta'inu bis-sabri was-salat, ẹ wá ìrànlọ́wọ́ bíbíyà bùkátà yín bis-sabr, pẹ̀lú kí ẹ kọ́kọ́ ní sùúrù, kẹ́ ẹ ní àtẹ̀mọ́ra, was-salat, kẹ́ ẹ sì máa yan náfìlà, ìyẹn ìrun fọlọ́run ọba àlekè ọlá. Ẹni tí ó bá rántí Ọlọ́run, tádànwò bá dé, ariwo àdánwò, ariwo òfò, ariwo fìtínà òun ni yóò máa pa, yóò ronú kọjá ọba tí ń jẹ́ Allah. Torí ẹlòmíì wọ́n sọ fún yín pé nǹkan kan dé bá lọ́yàn náfìlà méjì, lẹ́yìn náfìlà méjì bí ọba tí ń jẹ́ Allahu, Ọlọ́run ó sì àdánwò tó ń pariwo ẹ̀ yóò sì kú fún ọ. Ẹlòmíì ọmọ fèsì yìí pé ṣé n tá à ń sọ yìí sọ̀rọ̀ ọ̀run wá ni, sọ̀rọ̀ ká lọ bọ́lọ̀ ni, àbí ọ̀rọ̀ kẹ́ ẹ bá ń wá nǹkan tí màá lò àbí tí màá ná tí màá fi kúrò nínú àdánwò tí mo wà yìí. Ó kúrò agbára ọba tí ń jẹ́ Allah. Ìwárí Ọlọ́run ọba àlékè ọlá kò mu, torí pé irú ẹni bẹ́ẹ̀ kò jẹ́ tí máa rántí ọba tí ń jẹ́ Allahu ni. Ọlọ́run sọ ilé fún wa yìí pé yá ayyuhal ladhina amanu, mo pe ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Ọlọ́run ọba àlékè ọlá gbọ́, idha laqitum fi'a, tẹ́ ẹ bá pàdé àwọn èèyàn, àwọn èèyàn òkùnkùn, àwọn èèyàn aburú, àwọn tí wọ́n fẹ́ ṣe yín lọ́sẹ̀, fasubutu, ẹ jẹ́ kí ẹsẹ̀ yín ẹ jẹ́ kó rinlẹ̀ gbẹ̀ngbẹ̀ng. Tẹ́ bá ti wá pàdé wọn, wadhkurullaha kathiran, ẹ máa rántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ gbà, la'allakum tuflihun, dájúdájú ẹ di ẹni tí yóò di ẹni tí ó jèrè láyé àti lálùkẹ́ àmà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, onítẹ̀yìn bá fẹ́ wọ ilé àwọn adáhunṣe, tó fẹ́ wọ ilé àwọn ẹlẹ́mìí òkùnkùn, àwọn èèyàn bú, àwọn tí ibà tèèyàn jẹ́, téèyàn bá ilé rántí Ọlọ́run tó rántí sọ gbólóhùn èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó pa wá láṣẹ rẹ̀ pé a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaq, tó wí gbólóhùn yẹn kó tó di pé yọ wọlé, kò sí aburú náà tí wọ́n lè kójọ tí ó padà sírú ẹni bẹ́ẹ̀ títí tí ó fi kúrò ní àwùjọ yẹn. Irú ìrántí Ọlọ́run yìí èèyàn gbọ́dọ̀ gbìyànjú láti gbámú nínú sẹ̀mí ayé rẹ̀. Èèyàn fẹ́ jáde kúrò nínú ilé, ọ̀rántí ọba tí ń jẹ́ Allah, bisimilahi tawakkaltu ala Allah wàlà hawla wàlà quwwata illa billah. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹnikẹ́ni tó bá wí gbólóhùn yìí kó tó di pé ó jáde kúrò nínú ilé, òun wí, àwọn ìyàwó rẹ̀ wí, àwọn ọmọ rẹ̀ wí, kò sí aburú kan tí ó ṣe wọn tí wọ́n fi lọ tí wọ́n fi dé, àdánwò kankan ò ní ṣẹlẹ̀ sí wọn. Kódà àwọn màláíkà máa sọ ní wípé wùkìtà, wọ́n ti sọ, wàkùfìtà, wọ́n ti tọ́, wàtànáhà àni òṣàìtọ́, gbogbo àwọn ẹ̀mí òkùnkùn wọ́n máa sá fúnru ẹni bẹ́ẹ̀ ni. Àrùn tí ọba ti ń jẹ́ Allah. Afẹ́ wọ tọ́lẹ̀tì, gbogbo ìrántí Ọlọ́run ọgbọ́dọ̀ gbáwájú fún wa. Ẹsẹ̀ àlàáfíà, ẹsẹ̀ òsì wa òní àgbè wọnú tọ́lẹ̀tì, a sì ṣe àdúrà, Allahumma inni a'udhu bika minal khubsi wal khaba'is. Ìrì Ọlọ́run ọba àlékè ọlá, mò ń fi ọ́ wá sọ kúrò níbi akọ àlùjànnú àti abo àlùjànnú. Tá a bá wọlé ayé lónìí, àìmọye àwọn èèyàn òní wọ́n ń dà, òní wọ́n ń yí lọ́pọlọ, òun lórí wọ́n ń dàrú lọ́nà kan àbọ́nà méjì tí wọ́n ní àlùjànnú ó ti fọwọ́ bá wọn. Gbogbo ọ̀nà tá òfin ní gbúrò rẹ̀ ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló ti wá wà ní sọ̀rọ̀ amẹ́. Gbólóhùn yìí á wí kó tó di pa wọnú tọ́ílẹ̀tì, torí pé gbogbo ibi téèyàn ti ń ṣe ẹ̀gbin pátápátá òun ní ibùba àwọn àlùjànnú. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká rántí Ọlọ́run. A kúrò nínú ilé wa, à ń lọ mọ́sálásí láàárọ̀ kùtùkùtù nídàájí lásùbà. Nígbà tí ṣe àlùwàlá kúrò nínú ilé, a gbọ́dọ̀ máa ṣe ìrántí Ọlọ́run títí tá a fi dénú mọ́sálásí ni. Èyí tí a máa ṣe, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọkọ wa, Allahumma, ìrì Ọlọ́run ọba àlekè ọlá, ìjì alifi basari nuran, ojú yìí bá ń fìmọ́lẹ̀ síbẹ̀, wà fi qalbi nuran, ọkàn mi jẹ́ kí mọ́lẹ̀ ó wà ńbẹ̀, wà fi sam'i nuran, etí ìgbọràn mi jẹ́ kí mọ́lẹ̀ ó wà ńbẹ̀, wà an yamini nuran, ọwọ́ ọ̀tún mi jẹ́ kí mọ́lẹ̀ ó wà ńbẹ̀, ọwọ́ òsì mi jẹ́ kí mọ́lẹ̀ ó wà ńbẹ̀, iwájú mi jẹ́ kí mọ́lẹ̀ ó wà ńbẹ̀, ẹ̀yìn mi jẹ́ kí mọ́lẹ̀ ó wà ńbẹ̀, waj'alli nuran, sèmi gangan ní mọ́lẹ̀ tí ó máa dẹ́rù ba gbogbo ẹ̀mí òkùnkùn. Ọmọnìyàn tó jẹ́ mùsùlùmí kò ní máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò, ní gbogbo ètò ìsẹ̀mí ayé rẹ̀, kí ó má di ẹni tí Ọlọ́run ọba àlékè ọlá tí yóò dúró tì, tí yóò sì máa tí ó máa sọ ní gbogbo àsìkò àti ní gbogbo ìgbà. Ọlọ́run ọba àlékè ọlá, ọba tó dá wa, ni wọ́n ń sọ fún wa nínú Al-Qur'an, ìyẹn Quran 59 aya 19, Suratul Ashir, wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, wala takunu kalladhina nasullah, ẹ má dà gẹ́gẹ́ bí àwọn èèyàn tí wọ́n gbàgbé Ọlọ́run, tí wọ́n rántí Ọlọ́run. Bí wọ́n fẹ́ jẹun, òun ní rántí Ọlọ́run. Ó kéré tán, èèyàn gbọ́dọ̀ sí bísímìlá kó tó di pé èèyàn bẹ̀rẹ̀ sí jẹun. Bẹ́ẹ̀ èèyàn bá ti rántí Ọlọ́run níbi tí èèyàn ti ń jẹun, èèyàn àti ṣàìtọ́n òun ni ó máa jẹun pọ̀.
Èèyàn fẹ́ bá obìnrin lò pọ̀, èèyàn gbọ́dọ̀ ṣe àdúrà. Allahumma jannibna Shaitan wa jannibu Shaitan ma razaqtana. Ìrì Ọlọ́run, gbé mi jìnnà sí èṣù tí í ṣe àlùjànnú. Ìtí ó fi ta wá lọ́rẹ lọ́mọ, gbé wa jìnnà sí, gbé ọmọ yẹn àti àwa náà jìnnà sí èṣù. Gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò máa di odidi. Olùyọ̀ wà lábẹ́ ààbò Ọlọ́run, lábẹ́ ẹ̀ṣọ́ tọba tí ń jẹ́ Allah, yàtọ̀ sí àwọn ìsọ̀ wọ́nranwọ̀nran tí wọ́n ń pè lọ síbẹ̀ lónìí. Adáhunṣe ni àbí àwọn nǹkan míì. Ọlọ́run bá àlekè ọlá ń wá èmi àti yín ní sọ̀rọ̀ pé wala takunu kalladhina nasullah. Ẹ má dàbí àwọn èèyàn tí wọ́n gbàgbé ọba tí ń jẹ́ Allah. Àwọn nǹkan mèremère tí Islam tó fi ta wá lọ́rẹ yìí, ẹ má gbìyànjú láti wà nú ẹni tí ó gbàgbé ẹ̀ tí ò ní sí máa ṣèrántí Ọlọ́run. Fa ansahum anfusahum, ká má bàa wá di ẹni tí ó gbàgbé orí ara wọn. Ọlọ́run bá àlékè ọlá ní ulaika humul fasiqun. Àwọn tí wọ́n fi ìrántí Ọlọ́run lẹ̀, tí wọ́n rántí Ọlọ́run yìí, àwọn ẹni pòkì ni wọ́n. Òun náà láàfin rí wípé àwọn èèyàn tí wọ́n ń jìnnà sí ìrántí Ọlọ́run ọba àlékè ọlá, onírànran mùsíbà àtàdánwò òun ni máa ń ṣẹlẹ̀ sí wọn. Ní ẹ̀kan sí i, ala bi dhikrillahi tatma'innul qulub. Kéèyàn máa rántí Ọlọ́run ọba àlékè ọlá, í máa ń fi ẹ̀mí lọ́kàn balẹ̀ ni. Afọlọ́ Ọlọ́run àfi bí Ọlọ́run, Ọlọ́run kò fi oníkálukú wa lọ́kàn balẹ̀. Gbogbo àdánwò àti fìtínà tí oníkálukú ń bá yí, Ọlọ́run ọba àlékè ọlá bá wa mú kúrò ńbẹ̀. Ẹni tí ò tí ì kàdánwò, Ọlọ́run má jẹ́ ó kàdánwò nù sẹ̀mí ayé rẹ̀. Orílẹ̀-èdè wa, Ọlọ́run má jẹ́ kó dojúrú. Ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run má jẹ́ kó dojúrú. Inú ilé oníkálukú, Ọlọ́run má jẹ́ kó dojúrú. Aqulu ma tasma'un, astaghfirullah li wa lakum, wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulah wa barakatu. Ẹ ṣé púpọ̀, Ọlọ́run ọba yóò bá ní san yín ní ẹ̀san rí. Mo rò pé ìpè kan ó ti ń wọlé, ẹ jẹ́ kí ọ̀yá o, ẹ ti wọlé o. Wa aleykum salam.
Abẹ́ béèrè ìbéèrè ni o.
Ọ̀yá ọ̀yá, kí ló kọ yín?
Ṣé tí yẹn bá ti súnmọ́ pẹ̀lú ìyàwó rẹ̀?
Naam.
Wọ́n á dásìkò tí ara bá kọ́ mi. Ṣé táyà máa mú gbé?
Ok, wọ́n ní ṣé táyà mọ́mú gbé téèyàn bá rí omi tàbí èèyàn rómi, èèyàn ò lè lómi, èèyàn sì láṣepọ̀ pẹ̀lú obìnrin rẹ̀, ṣé táyà mọ́mú gbé jánábà?
Àwọn àfa onímọ̀ fíkìw, tó bá yẹ pé èèyàn ò rí omi àbí èèyàn rí omi, ó lè dá fìtínà síyàn lára, èèyàn lè ṣe táyà mọ́ọ̀mù kó lọ kírun yẹn. Ṣùgbọ́n káwọn àdájú yìí pé táyà mọ́ọ̀mù yẹn kò gbé ẹ̀gbin yẹn kúrò ní ara, ṣùgbọ́n lè sọ wá di ẹni tí yóò rí ìrun yẹn kí nítorí ọ̀nà kìíní àbọ̀nà kejì tó bá ṣẹlẹ̀ sí wa. Wallahu ta'ala a'lam.
Ó ṣe rí ni wọ́n sọ yẹn. Ọlọ́run ọba aláàánú jùlọ yóò ṣàlékún àgbọ́yé àtìmọ̀ fún wa lọ́la la ilaha illallah. Díkìrùlá, ìrántí Ọlọ́run ńlọgbọ́n bó ṣe pàtàkì tó, bó ṣe ṣe kókó tó, kọ́lọ́run aláàánú jùlọ kó sì wá lẹ́ni tí ọmọ rántí rẹ̀. Ẹ ti wọlé o.
Láfàríkùn.
Wa alaikum salam.
Ọlọ́run bá mi kẹ́yìn, Ọlọ́run bá mi rẹ̀ mí.
Àmín.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé mọ́gìrì téèyàn bá bá rákàtó gbẹ̀yìn, ọ̀nà wo lèèyàn gbé gbà tán?
Ọlọ́run san yín lẹ́san rí, wọ́n dáhùn báyìí kẹ́ ẹ máa gbọ́.
Bisimilahi Rahman rahim. A ti dáhùn ẹ̀ láì mọ iye ìgbà lórí ètò yìí. Ọ̀nà alákọ̀ọ́kọ́ téèyàn lè gbégbà tó rọrùn ni pé èyí tẹ́ ẹ bá yẹn, ẹ fi ṣe ìkan ìrun yín méjì tí ó kù, ẹ kí kéwú sókè yẹn fatia, ẹ sì fi súrà lé. Ọlọ́run ọba àlekè ọlá yóò gbà níjọsìn fún wa. Wallahu ta'ala a'lam.
Ẹ wọlé o, ó ti rebete. Ẹnìkan ló ń béèrè yìí pé òun fẹ́ kírun, ẹnìkan bá sọ wípé jókòó kájọ máa ṣe àzíkìrì, pé ọmọ pọlọ ní wàhálà díkìrì láì akbar, àzíkìrì tó bá wà ń di ẹ̀ta ń ṣe láì láì ó ju irun tó fẹ́ kírun lọ kó o fi yẹn lẹ̀. À ń bọ̀. Wa aleykum salam.
Ọtí máa lára.
Ọ̀ya aláràn.
Ẹ bá fẹ́ ṣe àzíkìrì, ìgbẹ́ lẹ́tọ̀ọ́ ká kóra wa jọ, kákáwọn èèyàn jọ, ká wá máa ṣe ń jẹ̀ máa báyà àtúnṣe àtọkùnrin ká wá pọ̀ níbẹ̀ nípa fẹ́ sàzíkìrì.
Wọ́n ti gbọ́ yín. Ọ̀ya.
Ọlọ́run bá yóò wá wa kẹ́yìn. Kò lẹ́tọ̀ọ́ nínú ṣẹ̀ríà Islam láti kórajọ máa ṣe àdíkìrì, máa pariwo. Ọlọ́run ọba àlékiọlá kò fi ọwọ́ sí eléyìí rárá bó ti wulẹ̀ kọ́ ma. Ìmáa rántí Ọlọ́run ọba àlékiọlá, wadhkur fi nafsika, máa rántí Ọlọ́run ọba àlékiọlá tadarruan wa khifa, lẹ́yìn tí ó ra wọ́ra sẹ̀ tí yóò sì máa bẹ̀rù Ọlọ́run ọba àlékiọlá ni duna al-jahri minal qawl, káwọn máa pariwo sókè, wala takun minal ghafilin, wọ́n wà ní àwọn afọ́nufọ́ra.
Naam.
Orúkọ mi ni Afa Muhammadu Kẹsàdí. Ẹ jọ, ǹjẹ́ ìrántí Ọlọ́run bẹ́ẹ̀ bí tí níbi kéèyàn máa fa tẹ̀síwá kó sì tó máa báyọ̀ sọ̀rọ̀?
Ṣé ẹ ti gbọ́ báwọn?
Jazakumullahu khairan. Wọ́n ní sẹ́yìn tí Ọlọ́run sí ń bẹnu kí èèyàn bá tẹ̀sùbà nígbà tí èèyàn bá ń bá èèyàn sọ̀rọ̀. Àwọn èèyàn lè mú tẹ̀sùbà lọ́wọ́ kí wọ́n rò pé àwọn ìrántí Ọlọ́run. Ìrántí Ọlọ́run ó ní àwọn májẹ̀mú. Ńgbọ̀ bá yá insha Allah ta'ala wọ́n sọ, ṣùgbọ́n tá a bá rántí Ọlọ́run ọba tá a dojúkọ yẹn, òun ni ká dojúkọ tán yányá, ká tún mọ̀mọ́ tún ṣe nǹkan míì lẹ́yìn ipa ìrántí ọba tí ń jẹ́ Allah.
Bó ṣe rí inú, Ọlọ́run ọ̀sán ilẹ̀ sàn rè. Ọ̀yá o.
Sàlámù alaykum.
Wa aleykum salam.
Ẹjọ́ afẹ́fẹ́ ìbéèrè ni pé ṣé dandan ni kíyàn fàṣọ wẹ̀ nílé ìwẹ̀?
Ọ̀yá, ọ̀yá.
Kéèyàn sán aṣọ wẹ̀ nílé wẹ̀. Ọ̀ya.
Ètò dáa jù nínú ṣẹ̀ríà Islam òun ni kéèyàn sá aṣọ nígbà tí èèyàn bá fẹ́ wẹ̀. Tó yẹ kébi tí èèyàn wà, ó jẹ́ ibi tí ó pamọ́, tí òfurufú rẹ̀ tí èsè kó sí sí ìta, sẹ́yìn ọba lò kó sì ń tó burú, ṣùgbọ́n ètò dáa jù òun ni kéèyàn ó lò. Wallahu ta'ala a'lam.
Ọlọ́run ọba ní san iná ẹ̀san rẹ̀. Fún àǹfààní àwọn tí ó bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò Nurul Islam òní ń lọ, èyí tí a máa ń ṣe nírántí Alhaja Elizabeth Babatunde nílé Gomboro Èrúwà. Ọyẹ tí wọlé, ẹja gbọ́ yín. Wa alaikum salam.
Kọ́sìn Abdulkarim.
Ọ̀ya ọ̀ya, ń gbọ́.
Ọmọ kékeré tó bá ṣe ìrántí Ọlọ́run tó yóò gbàlẹ́ dáadáa.
Náà ọmọ kékeré tó bá ṣe ìrántí Ọlọ́run láì ní èméjì inú, yóò gbà ládàá, yóò gbà ládàá. Àwọn tí wọ́n tún taari ẹ̀ lọ síbẹ̀, àwọn náà tún gbà ládàá. Kọ́lọ́wọ́n bá àlejò ọlá kọ́lá àánú wa. Ẹni tó wọ mọ́sálásí tó fẹ́ kírun tí wọ́n ní ó jókòó lẹ̀ pé èyí táwọn ń ṣe gan ọ̀dà àjùnú lọ, ọ̀rọ̀ kọ̀rọ̀ nu èyí tí irú rẹ̀ ọ̀wáyé láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn sọ̀hábà ridwanullahi alayhim ajma'in. Kódà irú nǹkan báyìí kì í ṣe ń tọ́ da ara bó ti wulẹ̀ kọ́ ma kó ń tọ̀ ń lọ kírun, òun ló fi ń dájú.
Ọlọ́run ọ̀sán ẹ̀rẹ́sàn rẹ̀. Ọ̀ya o, à ń gbọ́ yín, kí ló kọ yín láti bo? Wa alaikum salam.
Láti ọ̀pọ̀ ẹrẹ ní wọn.
Ọ̀ya.
Ẹ jọ, àwọn mọ́sálásí kan wà tó ti pè wọ́n tó bẹ̀rẹ̀ ẹ̀rùn, wọ́n bá ti dé ìlú wọn bá ti láàyè ìlànà láàyè tó tọ̀nà bẹ́ẹ̀.
Wọ́n ti gbọ́ yín sọ́tọ̀ súnà.
Eléyìí ọ̀bá ìlànà súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọba mu rárá bó ti wulẹ̀ kọ́ ma. Lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ìkọ́mà tán, ní tó kù lẹ́yìn rẹ̀ òun ni kí imam kó ṣe takbiratul ihram, kí a wá máa wá pariwo kí la ilaha illallah kó máa milẹ̀ jìnjìnjìn àti àwọn nǹkan míì tí wọ́n máa ń ṣe. Eléyìí kò sí ìlànà Ànábì wa Muhammad, kò sì sí àkọọ́lẹ̀ kankan fún ara bó ti wulẹ̀ kọ́ ma. Wallahu ta'ala a'lam.
Ẹ ṣe pọ̀, Ọlọ́run bá ní sẹ́yìn ní ẹ̀san rí. Wọ́n jẹ́ ó yọ wípé ìmọ̀ rántí Ọlọ́run ó pàtàkì. Sóun rántí Ọlọ́run, wọn náà kúkú máa ń tọ́ máa rántí, ṣùgbọ́n wọ́n ní ó jẹ́ ó yọ wípé Ọlọ́run nìkan máa rántí báyìí pé àmì nítorí yóò sì fi mọ̀ pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ ẹ̀hún ẹnìkéyàn ọmọ ṣèrántí rẹ̀. Ọlọ́run aláàánú jùlọ yóò jẹ́ ká sórí o. Àwọn èrè ń jẹ́ táàrí bí ká máa ṣèrántí Ọlọ́run, wọ́n sọ fún alẹ́kùnrẹ́rẹ́, kódà wọ́n tún fún aláwọn gbólóhùn ìrántí Ọlọ́run ọba tí ó fa ìṣọ́, ààbò, ìbùkún, oore tọ́pọ̀ fún wa pẹ̀lú àlàáfíà nílé ayé wa. Kọ́lọ́run aláàánú jùlọ kó jẹ́ ká máa sẹ̀mí ayọ̀. Ètò yín Nurul Islam òní ń lọ sí kòǹkòdùn ní àṣálẹ́ yìí, ṣùgbọ́n a ní gbàgbé láti sọ fún wa wípé ẹni tó jẹ́ kó rọrùn láti máa gbọ́ wa tí ń bá ní gbé sókè tí ń gbé lọlẹ̀ ẹni àǹtí mọ́rìn oyè ọ̀yáròǹbí, kí Ọlọ́run ọba kó bá ní kẹ́ wọn. Bákan náà ó ní olóòtú ètò yìí ní Alhaji wa Tohir Abọ́ládé Imam, Ọlọ́run ọba kó máa bá ní gbàdúrà wọn. Ẹ gbàgbé wípé ẹni tó dá wa lẹ́kọ̀ọ́ ìní Alhaji Iskilu Hamsa Yanyanse, ẹni tó sì darí ètò ìní Abdulwahid Abdulhamid, ẹni tí Ọlọ́run Allah lò gẹ́gẹ́ bí olùmọ̀ darí Madu Najaili Islami tó wà ládùúgbò Muslim ní ìlú Ìbàdàn bí. Títí ìjọ míì tẹ́ẹ̀tọ́ máa gbọ́ wa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
Premier FM 93.